Ìbejì àtọ́dá, ibo lẹ gbé ọmọ ìbejì sí ń sí? Ó yé wa, má fi nù mí, mo mọ̀ ọ́ yẹ, mo mọ̀ ẹ́, ó mọ̀ mi. Ó mọ̀ sọ̀rọ̀ tó bá yá, ó mọ̀ pé ẹni the first monarchy, the head of kínní, Olúwo tó ń sun rárá lọ sí palace ẹnì kejì, wọ́n tó rojọ́ kú, designer Olúwo, ẹ mọ̀ sọ̀rọ̀. Ṣé ìyẹ̀pá gbogbo yín fẹ́ bàjẹ́ bó ṣe ń dárúkọ yín? Olúwo ògbọ́n ṣàṣọ pé ó ṣoògùn mọ́, olóòdù bá fòṣó mọ́, òòdù bá fàájẹ̀ mọ́. Ó yá, gbé kóra kò lọ gbé, ẹ bá wa wá àwọn ọmọ yìí. Ọmọ Yorùbá ni wọ́n. Haúsá ẹ lè máa ṣe jẹ, wọ́n lè máa ṣe jẹ ní Kogi. Ilẹ̀ Yorùbá tí n tí ìyó lÓgbómọ̀ṣọ́ ajílété rẹ kò possible. A gbọ́dọ̀ ra àwọn ọmọ yẹn. Nǹkan kan ò sì gbọ́dọ̀ ṣe kankan nínú àwọn ọmọ 40 tẹ̀ jí kò lọ. Mo bá àbẹ́ Tinubu, mo ti bú ẹ, ó ti tó jọ́ 3, màá tún padà sórí èbú tí mo mọ̀ ń bọ̀ kó sí tó fún mi. Tí ilé oge tó gé gẹ́gẹ́nú ìjọ mo ti ń pariwo fún yín nípa àwọn ọba yìí, mo ní ládùn òfo ni wọ́n. Olóṣèlú tó ń gbé wọn síbẹ̀, ẹ̀yẹ́ ò mọ̀ pé ọrọ̀ ajé yín ni wọ́n ń kó síta pẹ̀lú Chinese. Mo dẹ̀ tún sọ fún yín pé Fúlàní tó ń da màálù kiri ilẹ̀ West, ilẹ̀ Yorùbá ní South West, kí mo sọ fún yín rí? Ah, ó tún ti bú lọ́pàlọ́pàá o. Ẹ ní ṣé ẹ ní kí náà tẹ̀sán pé kó máa rán sí mi yẹn náà ṣáà rò lé ní àmì kan pé alálẹ̀ alálẹ̀ bá wa lùyà yìí pa alálẹ̀ tí mo ti rẹ́pù pa alálẹ̀ tó kí ọ̀jàjà kọ́kọ́rọ́. Ẹ̀yin lẹ́bẹ̀ẹ́ mi tí mo fi túlẹ̀, mo fẹ́ dó pa ọdún kan, mo fi tó dó lórí bẹ́ẹ̀dì. Nígbà mo fẹ́ dó pa ló sá lọ ní ìgbà rí mọ́. Kò ní dáa fún yín, alálẹ̀ gan lè dá yín lò. Ẹ̀jẹ̀ ó ti kún orílẹ̀-èdè wa. Kí ẹ̀ǹdẹ́mù tíṣà kò gé ní orí. A máa ń gbọ́ tẹ́lẹ̀, kò dùn wá. Wọn láwọn Boko Haram jí wọn gbé o, Fúlàní jí wọn gbé, wọn gé wọn lórí òkú. Àṣé kò tí ì kàn wá ni. Ìwọ Amẹ́ríkà bọ̀ ìṣọ̀pọ̀lọ́ ló máa pẹ́ bó ṣe wá ń kí mi sínú inbox pé ìyẹ́ ògo àgbáyé òwò wà ní rògo lòmú tuntun lògo ẹ̀ mógo ẹ̀ tó bá wá sínú inbox mi, ṣàpọ̀lọ́ ló máa pa yín. Jẹ́ lọ block yín. I don't need your compliment. Àwọn tó ń comment gan, mò ń block wọn. Don't come and hide inside my inbox to greet me. Ìyàwó olólógo àgbáyé nínú inbox, ogun ọ̀run ó dí ọ̀mọ́lẹ̀. Wọ́n sọ ẹ́ di aláìsàn táyé òní rí, ó lẹ̀ ó làrún ẹgbà. Èmi ẹni tó máa ń gbé pamọ́ tó lárún ẹgbà mi ò wà disable. Ẹ má wá sínú inbox mi máa kí mi. Ẹ̀yin ẹ rí iye mi, ṣe rí iye mi ògo òlú kan, ṣe ti rí iye mi ògo òlú kan. Ṣọ̀pọ̀nà ló máa pẹ́. Mo ti lògo ẹ mógò for coming to my inbox. Ìyá jẹ blocking. Ìwọ náà gba blocking. Ọ̀tẹ̀ tí ò jẹ́ kílẹ̀ Yorùbá kó rójú kó ráyè, wọ́n ní sàn láàrin ajẹ́nigbẹ́ ní mú ní pẹ́kọ́rọ́. Ẹni tó ń jà fún yín for over 15 years, ẹ wà máa compliment mi nínú inbox. Ṣé ẹ dáa tó mi ní? Ṣé ẹ lówó tó mi ní? Ṣé ẹ láwọ̀ tó mi ní? Ẹ máa sàpamọ́ bó bá ti kàn sọ́rọ̀ ẹ di sálẹ̀ wọn ṣá. Don't come to my inbox. Má pè mí. Ẹ̀yin méjì lẹ ti ẹ̀kọ́ kan náà ti wọlé nísìn tó ní ògo gbogbo àgbáyé. Ògo yẹn, mo tún ti lògo yín mógo. Ògo yẹn máa fi go yín pa ni. Kí ni ìkejì ẹ náà? Ẹ ṣe rí màámi, you no go fall. Kí ló pọ̀ orúkọ tẹ Atóbilóyè lọ́jọ́ yèsí lè bá bẹ́ẹ̀ ó ní 1 million followers. Ó yá, ìwọ náà jẹ́ blocking, block, block. Don't come to my inbox. If you appreciate me, you can comment here. Don't come and appreciate me. Mi ṣe ẹni tẹ́yàn tó ń gbé pamọ́. Àgùntàṣọ́ lù ọmọ ni mi tó pé 65 rẹ̀, mo dúdú kirikiri. Mo ń dán láwọ̀ ni. Ẹ máa gbé mi pamọ́ nínú inbox. Gbogbo ẹ̀yin tẹ́ wá sínú inbox, ẹ wá ń compliment mi, Olúwa ó da àrùn ẹ̀gbà sí yín lára tó yẹ pé wọ́n máa lọ dèyìn mọ́. Ẹ mọ ibi tó máa ń gbà wọn tó bá ní adẹ́tẹ̀ ìgbó làdẹ́tẹ̀ ń gbé, ìgbó làdẹ́tẹ̀ ẹ̀yìn aká a kì í kọ́lé adẹ́tẹ̀ sí gbòòrò. Ọlọ́run dẹ́tẹ̀ lù yín. Ẹ máa kí mi sínú inbox. Kí lè pàdé asínwín àti yín? Ẹ gbọ́ pé èmi bá yàn ṣọ̀rẹ́ ni. You come to my inbox, I block your house of honey. Ó ti gé òun náà sí block. Ìwọ kan náà tó ní 1 million followers, mo ti gé àwọn náà sí block. Don't come to my inbox. Orí mi ń wú wọn ìpọ́n mi lé, ẹranko ni mi. Ẹ má wà pọ́n mi lé, ẹ má ràn mí níṣẹ́ ọmọdé. Ẹni tó bá sàpamọ́ bí wà tó fẹ́ ràn mí níṣẹ́ débi òun ṣàwọn tẹ́ máa sọ pé lọ jáde fún lágbájá nínú inbox. Don't come to me, don't come near me. Mi ń ṣe ìjà gbogbo wa ni mò ń jà. Tó bá rò pé ní inbox ló tọ́ sí mi, ní orúkọ Jésù, àìsàn ẹ̀tẹ̀, leprosy, Ọlọ́run á dà sí ẹ lára. O ò ní bí ewúrẹ́ gbé, o ò ní bí ènìyàn gbé inú gbóná máa gbé. Ẹ mọ̀ gbé mi pamọ́. Èmi gan olójútì.
Mo ní mo lọ́rọ̀ ẹ, mo ní ọ̀rọ̀ ẹnu sórí àwọn ọba ilé nìṣẹ́, àwọn ọba tó ń toyè. Ẹ̀yin olórí burúkú ọba òfò tẹ́ẹ̀mọ́ ta oyè faraàlú òyìnbó, àmọ́ olóye yèyé tá a ní lórí Facebook nítorí Ọlọ́run, gbogbo wọn ìlú òyìnbó wọn ti wá kán wá joyè. Àwọn yèyé òfò, yèyé ìbànújẹ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ gboyè tẹ́ ẹ wà ní Nàìjíríà, wọ́n ní wọ́n ti kọ́ ọmọ lọ, ó ṣàfún yín ní ilé náà wọn náà tún ti wá. Mummy, I need your help. Ẹ ní gbọ́, èmi náà sì ní gbà yá wọn náà jẹ́ blocking. Àlọ́ olórí burúkú ni, olórí burúkú ni ṣẹ́rí. Mama, I just need your help, ma. Help me in any way. There's nobody can. Ó máa kúkú òjijì níjọ́ tí orí help yẹn bá dé sí òní rí orí gbà. Kẹ má rò pé mi ò mọ fi fake lẹ́, mi fi fake lẹ́ o nìyí o. Mo fún wọn message gidi ni o. Ó máa kúkú òjijì níjọ́ tí orí help yẹn bá dé sí òní rí orí gbà. Bí ẹ bá sọ pé ẹ̀yà wèrè wà lémi gan lásán wín torí ẹ̀ kò sẹ́ni tí yóò mọ̀ mí lórí TikTok yìí, torí Facebook gbogbo yín ti wá. Don't come to my inbox. Stop coming to my inbox. Block. Stop coming to my inbox. Mi ò ní oore tí mo lè ṣe fún yín. Gbogbo ẹni tó wá help, ikú òjijì ìgbóná kọ́lọ̀ kó dàdú ayé yín. Ẹ yá wèrè ni. Who can tackle liar? Màmá náà máa fẹ́. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ bá a ṣe ń sọ̀rọ̀ lọ. Gani Adams dà, ó nà pápá borí ẹlẹ́nu bọ̀lùkù bọ̀lùkù eléyìí gàǹtàgà. Kí ló gbóyè kínní yẹn náà lọ́bẹ̀? Wàsíù Àyìndé, ojú líle òràn sìgá págùn kan yọ̀ wọ lẹ́nu àtàwọn tó ń lọ ń ṣe ó ti ṣe tiwọn mọ́ṣẹ́ ìfẹ́ náwó. Greeting from Cork ma ní Dublin. Òun náà ló ń kí mi láti Cork. Òun náà jẹ́ blocking. Kò ní dáa fún yàrá yẹ bó ṣe ń greet mi láti Dublin bíbá. Nígbà tó ọjọ́ wa ń gbé Dublin kọ́, kí lorúkọ ẹ̀? Òun náà wọ Àgbékẹ́ Kọ́ọ̀kì. Kò ní dáa fún yẹ bó ṣe wá sínú inbox mi. Jẹ́ blocking, block, block. Èmi ò ń wá viewers sẹ́. Àkúrọ̀ tèmi ti lómi nínú, kò sí ní tẹ́ lè ṣe fún mi. Wàsíù, ìgbà tó rẹ́rìn go fine, o tún lè àwọn wo ló ń lejú fún àwọn tó fẹ́ lé bundle yìí? Ò tiẹ̀ bá mi, àwọn ló má ṣe dànù tó ń ṣe fún ẹ, tó ń fún ẹ ní bundle bundle. Máyégún ọ̀fọ̀yọ̀, wọ́n mọ̀ ti gbéyàn lọ́yọ̀, wọ́n mọ̀ ti wọnú Ọ̀yọ́ náà. Wàsíù mọ̀ Máyégún balẹ̀ ayé jẹ́mọ̀ ní ẹgbà wá wọ́n láyé ògùn mọ́ lÓgbómọ̀ṣọ́. Ṣé o pé Máyégún Oòduà kì í ṣọ̀yọ́ wọn fẹ́ Máyégún Oòduà ni tàbí gbogbo Yorùbá. Olórí burúkú yín, ìwọ Wàsíù yẹn especially, ó ṣeré ní gẹ̀ẹ́ta ńgbà tí wọ́n géyàn lórí, ó tún ṣeré lé ní àná ńgbà tó géyàn lórí, ó tún ṣeré kò kàn ọ́. Àní òní dá fún gbogbo ẹ̀yin olóyè Nàìjíríà. Ikú òjijì ni ó pa yín tọmọtọmọ. Ẹ sábàdùn mọ́ fún yìí kẹ́lú ń sọ̀rọ̀.